Ò ṣe ti dópin, ó tó gẹ́, àdúrà mi gbà.
Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run.
Glory be to God in heaven.
Mo ní ògo ni fún Ọlọ́run.
We say glory be to God in heaven.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wa tó jí wa sí ìmọ́lẹ̀ alààyè lóòrọ̀ yìí.
We give thanks to our God that wake us up today.
Ajé apá wa ó ṣe é gbé.
We can lift up our hands.
Alánú wa gbòó fún Atẹ́gùn tó fẹ́ lù wá.
We can speak with our mouth. Thank you, Jesus.
Ẹ gbà wá lọ́wọ́ ìjì tí ń jà lóru.
Thank you, Lord.
Ẹ gbà wá lọ́wọ́ ìjì àmọ́ aráyé.
Olúwa.
Ayé ò dá wa lóró.
Thank you, Lord.
A ò fìpọ́njú lọ́jọ́ ayé wa.
Thank you, Lord.
Ah, Olúwa máa dúpẹ́ o.
Thank you, Lord.
Olúwa ẹ gbọpẹ́ wa.
Amen.
Olúwa ẹ gbọpẹ́ wa.
Amen.
Olúwa ẹ gbọpẹ́ wa.
Amen.
Òní ní ọjọ́ ọjọ́rú
Today is Wednesday,
tí ó jẹ́ 30 ọjọ́
which is the 30th day in the month of March, the year 2022.
oṣù kẹta ọdún tá a wà nínú rẹ̀ yìí. Ẹ̀yin ọmọ Ọlọ́run, ìsẹ́ra ẹni wa, àkókò ìrònúpìwàdà yìí, ó di 29 lónìí.
Children of God, our Lenten period, our reflection period is 29 today.
Ó di 29 lónìí.
It's 29 today.
Ó ń lọ náà nìyẹn.
It's going gradually.
Ẹ̀mí ẹ tó bẹ̀rẹ̀ ló máa parí.
Amen.
Ó dẹ̀ ní gbàgbà tí àdúrà.
Amen.
Olóò ní gbàgbà tí àdúrà.
Amen.
Agbára Jésù, bó bá ṣe ń ké pe Ọlọ́run, Olúwa yóò máa gbọ́.
Amen.
Olúwa yóò máa gbàdúrà ẹ̀.
Amen.
Olúwa yóò máa gbàdúrà ẹ̀.
Amen.
Ó ní gbàgbà tí àdúrà.
Amen.
Ojú ò ní tì ẹ́.
Amen.
Ìyà ò ní jẹ ọ́.
Amen.
Oṣù ò ní ta ẹ́.
Amen.
Wà á làlùyọ.
Amen.
Wà á ṣoríire.
Amen.
Bó ti fẹ́ jáde lónìí, ò ní jáde lékú lọ́wọ́.
Amen.
Ọ̀nà ńlá fún ẹ.
Amen.
Ògo rẹ̀ buyọ.
Amen.
Jésù Olúwa wa.
Amen.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Fire and settle. Ẹ̀yin ọmọ Ọlọ́run, ohun tí mo fẹ́ ká gbéyẹ̀wò lóòrọ̀ yìí ó ní lónìí ẹkún rẹ̀ dópin.
The children of God, what I want us to consider this morning is Your weeping is over today.
Lónìí ẹkún rẹ̀ dópin.
Your weeping is over today.
Ẹ̀yin ọmọ Ọlọ́run, kí ló ń fa ẹkún?
Children of God, what causes weeping?
Àìbalẹ̀ ọkàn, ìjẹ̀rora, àìríná, àìrílò, ìyà jíjẹni, ìfìyàjẹni, ìfìpọ́njú pọ́nni lójú, gbogbo èyí tó ń kó tí ẹ lè máa là kọjá, Ibo tí mi ò dárúkọ, Ọlọ́run mọ̀ ọ́.
It's unrest, pain, agony, lack, suffering, suffering, struggleness, whatsoever things you are passing through. I did not mention. God knows it.
Lágbára Jésù, Olúwa yóò gbà ọ́.
The Lord will deliver you.
Ó sọkún mọ́.
You will not weep again.
Olúwa nù ẹ́ lójú.
You will not weep again.
Olúwa nù ẹ́ Gbogbo tó pa ẹ́ lẹ́kún yẹn, lágbára Jésù, ó di ẹ̀rín mọ́ ẹ lọ́wọ́.
The Lord wipe away your tears. Whatsoever that make you shed tears. Amen.
Mo ló dẹ̀rín mọ́ ẹ lọ́wọ́.
You are not to smile.
Mo ló dẹ̀rín mọ́ ẹ lọ́wọ́.
Turn to laughter.
Mo ló dẹ̀rín mọ́ ẹ lọ́wọ́.
You are not to laughter.
Lágbára Jésù Kristi, ìyà ò ní jẹ ọ́.
Amen.
Oṣù ò ní ta ọ́.
Amen.
Wá gbọ́ nǹkan tí ìwé mímọ́ sọ nínú Jóòbù orí 11, ẹsẹ̀ 14.
This is what the Bible says. In Job chapter 11, verse 14.
Jóòbù orí 11, ẹsẹ̀ 14.
Job 11, verse 14.
Ó ní bí àìṣedéédé kan bá wà ń bẹ ní ọwọ́ rẹ.
If iniquity be in thy hand, Do you hear that?
Ṣó fa etí lélẹ̀ báyìí? Bí àìṣedéédé kan bá wà ní ọ̀nà rẹ, mú kúrò.
If iniquity be in your hand, Take it away.
Mú kúrò.
Take it away.
Ó ní kó o sì mú lọ sí ọ̀nà jíjìn réré.
Put it far away.
Má sì jẹ́ kí ìwàkiwà kó wà nínú àgọ́ rẹ.
And let not wickedness dwell in your tabernacle.
Ǹjọ́ gbọ́ báyìí?
Did you hear that?
Abalajọ.
No No wonder.
Abalajọ.
No wonder.
Abalajọ.
No wonder.
Ẹkún ojoojúmọ́.
You weep daily.
Wàhálà ojoojúmọ́.
Trouble every day.
Ìpọ́njú ojoojúmọ́.
Problem every day.
Àìṣedéédé ẹ̀ ni.
It's your iniquity. Your iniquity.
Àìṣedéédé ẹ̀ ni. Tó o bá ṣe déédé pẹ̀lú Ọlọ́run, tó o ṣe déédé pẹ̀lú ọmọlàkejì ẹ, àá Jésù yóò wà pẹ̀lú ẹ.
If you are relationship with God and your children, Jesus will be with you.
Ọlọ́run ò nífẹ̀ẹ́ sẹ́ṣẹ̀.
Will not leave you.
Olúwa ò fẹ́ ká wà nínú ẹ̀ṣẹ̀.
He don't want us to be in But when we change, He's ready to take care of us.
Ṣùgbọ́n tá a bá yí padà, ó ṣetán láti gbọ́ tiwa. Olúwa yóò gbọ́ tiẹ̀.
Amen.
Olúwa yóò gbọ́ tiẹ̀.
Amen.
Tó gbọ́ kan tí Jóòbù orí 11 ẹsẹ̀ 16 èyí tó sọ.
Verse 16.
Ó ní nítorí pé ìwọ ó gbàgbé òṣì rẹ.
Because thou shalt forget thy mystery.
Ó ní ìwọ yóò gbàgbé òṣì rẹ.
Thou shalt forget thy misery.
Ó ní wàá gbàgbé òṣì rẹ.
Forget your misery.
Ó ní màá gbàgbé òṣì rẹ.
You forget your misery.
Ẹ wọ́n náà sọ pé màá gbàgbé òṣì rẹ.
I will forget my misery.
Ìlú Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ o. Ó ní bí òkùnkùn tilẹ̀ bò ọ́ mọ́lẹ̀, ó ní ìwọ yóò rántí rẹ̀ bí omi tí ó ti ṣàn kọjá lọ.
And remember it as waters that pass away.
Ó ní ìwọ yóò rántí rẹ̀ bí omi tí ó ti ṣàn kọjá lọ.
And remember it as waters that pass away.
Mo ti sọ fún yín rí nínú ètò yìí, ẹ̀yin ọmọ Ọlọ́run, nígbà táwa wà ní kékeré, à mú ọkọ̀ ojú omi, à mú pépà àfi ṣọkọ̀ ojú omi.
I told you before in this when we were small, We use paper to improvise And they will throw it inside And when the erosion is taken away, we need to wave our hands to it.
Tó kò bá rà wá sọ sínú ẹ̀ báyìí, tó ọjà gbàrà yẹn bá ń gbé lọ, tó gbàrà yẹn bá ń gbé lọ, a máa juwọ́ sí báyìí, báyìí, báyìí báyìí, báyìí báyìí.
Ó dàbọ̀. Ó dágbére.
Bẹ́ẹ̀ ni wọ́n náà juwọ́ sóṣì
That's where you forget your problem, you forget your forget your problem today.
ojúwọ́ sáré lónìí, Agbára Jésù, ojúwọ́ sí ìpọ́njú lónìí.
Amen.
Ìpọ́njú ò ṣe tiẹ̀ mọ́.
Amen.
Àìrínà àìrílò ò ṣe tiẹ̀ mọ́.
Amen.
Lágbára Jésù, wàá máa rí lò, wàá máa rí jẹ, wàá máa rí mu, wàá máa rí ná, wàá máa rí lò.
Amen. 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 Amen.
Ọ̀pájà ò ní ṣẹ́wọ̀n ẹlẹ́nu, orí ẹ̀ ò ní burú o, ìṣẹ̀dá ò ní gbàbọ̀dì.
Amen. Amen. Amen.
Wo ẹ̀tọ́ rẹ tí ayé gbé ìdílé tó gbẹ́sẹ̀ lé, Olúwa káwọn ọmọ kúrò.
Amen.
Lọ́gbẹ̀tọ́ rẹ, lọ́gbẹ̀tọ́ rẹ lọ́wọ́ ìjọba, lọ́gbẹ̀tọ́ rẹ.
Amen. Amen. Amen.
Lọ́wọ́ ó tiẹ̀ kọ́ ti promote ẹ.
You will have been promoted.
But because of one thing or the other, you don't get your telling you right now.
Nítorí àwọn nǹkan tàbí kejì. Mo sọ fún ọ lọ́wọ́ báyìí, Ọlọ́run yóò gbé ọ ga.
God will promote God will promote Lack will not be your portion.
Ọlọ́run yóò gbé ọ ga. Ọlọ́run yóò gbé ọ ga.
You will not lack.
Àìní ò ní ṣe ìpín rẹ, o ò ní ṣaláìní, o ò ní ṣaláìní, wọn kì yóò kùnà, o ò ní ṣubú, o tẹ̀síwájú.
You will not fail. You will not fall. You will move forward. Angel of God will watch over you.
Áńgẹ́lì Olúwa yóò máa mójútó ọ, ó máa tẹ̀síwájú gbogbo ìgbà ní orúkọ Jésù.
You will continue to move forward in life. In the mighty name of Jesus. Ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ tún ká tún wo Jóòbù orí 11 tá à ń wò yẹn.
Àjò That chapter 11, That's chapter Verse 18.
Orí 11 tá à ń wò yẹn. Ẹ bá mi wo ẹsẹ̀ 18. Ẹsẹ̀ 18. Ó ní ìwọ yóò sì wà láì léwu.
And thou shalt be secure.
Ìwọ yóò wà láì léwu.
Thou shalt be secure.
Nítorí pé ìrètí wà fún ọ.
Because there is hope.
Hallelujah.
Amen.
Hallelujah.
Amen.
Mo ní ìrètí wà fún ọ.
There's hope for you.
Mo ní ìrètí wà fún ọ.
There's hope for you.
Ètò orin yìí tó ń là kọjá yẹn ò ní kú
What you are passing through, you will not die in it. You will not die in your problem. You will not die in your problem.
Lágbára Jésù, láàrin owó ló wà máa mú.
Amen.
Láàrin owó ni wà máa mú.
Amen.
Láàrin owó ni wà máa mú.
Amen.
Ìyà ò ní jẹ ọ́.
Amen.
Òṣì ò ní ta ọ́. O ò ní tàràkà kú.
Amen.
O ò ní fìpọ̀jù lọ́jà yẹn.
Amen. Amen.
Lágbára Jésù Kristi, ìyà ò ní jẹ wàhálà lùyọ.
Amen. Amen.
Ó ní ìwọ yóò sì máa sinmi ní àlàáfíà.
And thou shalt dig about it, and thou shalt take Amen.
Ìwọ yóò sì máa sinmi ní àlàáfíà. Àlàáfíà yóò jẹ́ tiẹ̀ o. Àlàáfíà yóò jẹ́ tiẹ̀.
Amen.
Ẹ jẹ́ ká wo ẹsẹ̀ 19 yẹn.
Verse 19.
Ẹsẹ̀ 19.
Verse 19.
Ó ní ìwọ yóò sì dùbúlẹ̀ pẹ̀lú kì yóò sì sí ẹni tí yóò dẹ́rù bà ọ́.
And thou shalt lie down, and none shall make thee afraid.
Gbogbo àwọn tó ń dẹ́rù bà wọ́n yẹn, tó ń dẹ́rù bà ọ́, lágbára Jésù, wàá fi wọ́n ṣàtẹ̀gùn kọjá.
Those that are making you afraid, that scared you. Amen.
Wọn ò ní lágbára lórí ẹ̀.
Amen.
Wọn ò ní lágbára lórí ẹ̀.
Amen.
Wọn ò ní lágbára lórí ẹ̀.
Amen.
Gbogbo àwọn tó ń dẹ́rù bà ẹ́ yẹn, gbogbo àwọn tó ń dẹ́rù bà olómi tó bá ti yọ báyìí, èrò á bà ẹ́.
You are afraid.
Gbogbo nǹkan tó tẹ̀lé lọ́kàn á ti fò lọ.
What you have in mind, you just forget it.
Lágbára Jésù, ọkàn rẹ balẹ̀.
Amen.
Ọlọ́kàn rẹ balẹ̀.
Amen.
Ọlọ́kàn rẹ balẹ̀.
Amen.
Ìyà ò ní jẹ ọ́.
Amen.
Ìyà ò ní jẹ ọ́.
Amen.
Ìyà ò ní jẹ ọ́.
Amen.
Orin wa kan ní ìyà ò jẹ mí, ìyà ò jẹ mí, mo sáré tọ̀ Jésù lọ.
One of our
Òṣì ò yẹ mí o, mo ti dọmọ ìgbàlà. Ó yá, kọ́ lẹ́ẹ̀kan sí: ìyà ò yẹ mí, òṣì ò yẹ mí, mo sáré tọ̀ Jésù lọ. Òṣì ò yẹ mí o, mo ti dọmọ ìgbàlà. Ó ti dọmọ ìgbàlà báyìí.
Amen.
Ìyà ò jẹ ọ́.
Amen.
Ayé ò jẹ ọ́ yà.
Amen.
Ayé ò jẹ ọ́ yà.
Amen.
Pàṣọ tẹ́rẹ́ táyé fi jẹ́ Olúwa gbà lọ́wọ́ wọn.
Amen.
Olúwa gbà lọ́wọ́ wọn.
Amen.
Olúwa gbà lọ́wọ́ wọn.
Amen.
O ò ní bẹ́kú sùn, o ò ní bẹ́kú jí, orí ẹ̀ ò ní burú, ìṣẹ̀dá ò ní gbàbọ̀dì. Lọ́la lùyọ báyìí, lọ́la lùyọ báyìí, lọ́lọ́ àlùyọ, lọ́la lùyọ, lọ́la lùyọ, lọ́la lùyọ, lọ́la lùyọ, lọ́la lùyọ.
Amen.
Ẹ̀yin ọmọ Ọlọ́run, nǹkan kan dẹ̀ wá sọ́kàn mi tó
Children of God, something came to my mind.
Ó dẹ̀ ń gbómi lójú mi.
It struck me my mind maybe to shed tears.
Ká lè máa pààyàn nítorí àti lówó.
For people to engage a ritualist.
Kẹ́ máa fi èèyàn rúbọ, kẹ́ máa fi èèyàn rúbọ.
Ẹ wá pààyàn lẹ́kún.
You are causing people to weep.
Eléyìí ò dáa.
This is not good.
Eléyìí ò dáa. Tí kò lówó yìí.
Just for you to be rich.
Tó o bá ní tí ó ṣàlàáfíà Ọ̀pọ̀lọpọ̀ yẹn ti torí pé àwọn nǹkan tẹ́ ti ṣe yẹn, òun ló mú òun ló mú ìṣòro, ìpọ́njú, wàhálà, òun ló mú wá bá yẹ Òun ló mú wá bá yẹ.
When you have that money without rest, peace of mind. Those things has brought problem and affliction into your life. That's brought it into your life.
Ó dẹ̀ kíyèsára.
I did not notice that.
Ó rọ̀ ẹ́ o.
I see thee.
Má ṣe.
Don't do it again.
Má ṣe lóògùn ẹ̀. Má ṣe lóògùn ẹ̀.
Don't do it. Don't do it.
Ìpànìyàn ò dára.
Ritualist is not good.
Ìfi èèyàn rúbọ ò dáa.
Ritualist is not good.
Ẹ wo ènìyàn ẹlẹ́ran ara bíi tiẹ̀.
Human being like you.
Ó dẹ̀ gbé ọ̀bẹ.
You took a knife and slaughter such person.
Adẹ̀yọ fún ọmọ làkejì.
You will take out the intestines of their neighbor. They are bad characters.
Olúwa yóò wà pẹ̀lú ẹ.
Amen.
Wàá ṣoríire.
Amen.
Ọkàn rẹ̀ á balẹ̀.
Amen.
Ó sọkún mọ́.
Amen.
Olóò sọkún mọ́.
Amen.
Olóò sọkún mọ́.
Amen.
Gbogbo ohun tó ń gbomi jẹ́ lójú ẹ̀yẹn, lágbára Jésù, ó dẹ̀rín mọ́ ẹ lọ́wọ́.
Amen.
Ó lè já ìrọ́mọ bí o.
Might be.
Lágbára Jésù Kristi, olóńgbòmijé lójú ẹ̀, ó dọlọ́mọ báyìí.
Amen.
Olódọlọ́mọ báyìí.
Amen.
Olódọlọ́mọ báyìí.
Amen.
Olódọlọ́mọ báyìí.
Amen.
Olódọlọ́mọ báyìí.
Amen.
Bóyá ìlọ́kọ, bóyá ìláya, olóńgbòmijé lójú ẹ̀, lágbára Jésù Kristi, ó dọlọ́kọ báyìí.
Maybe single, you are partners. Amen.
Ó daláya báyìí.
Amen.
Olódọlọ́kọ báyìí.
Amen.
Olódaláya báyìí.
Amen.
Ìyà ò ní jẹ ọ́, òṣì ò ní ta ọ́, wàá lálùyọ, wàá ṣoríire.
Amen. Amen.
Ẹ àsìkò yìí báyìí kò ní lọ lórí ẹ lásán.
Amen.
Ògo Jésù tí wàá máa búyọ nínú ayé.
Amen.
Ẹ̀mí kíkó láfi ta ẹ lọ́rẹ o.
Amen.
Ní orúkọ ńlá Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Fire and settled.
Olúwa rántí ìjọ rẹ̀ ní àkókò àwẹ̀ yìí. Fún wa ní ìdáríjì ẹ̀ṣẹ̀, ká lè jẹ́ gbé lọ́dọ̀ rẹ̀. Jésù Olùràpadà wa, má jẹ́ ká kọ̀ oore rẹ̀. Gbọ́ tí ṣẹ̀ wá, bá pín láyé. Fún wa ní ibùgbé lọ́dọ̀ rẹ̀.
Lábẹ́ àánú, ààbò, ìpamọ́, ìkẹ́, ìgẹ̀ tó rí ọ̀fẹ́ Ọlọ́run Olódùmarè mú fara àtọkọ yín sí lóòrọ̀ yìí, kó lọ akóso fi kó pa í mọ́.
Àmín. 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 Àmín.
Kó ṣe jẹ́ kó mọ́lẹ́sí la kó ṣàánú fún Kó lọ akó máa bójú wẹ̀yìn fún láyà àtàlàáfíà.
Àmín. Àmín. Àmín.
Kó fún yín lẹ́mìí gígùn.
Àmín.
Kó fún yín lára líle.
Àmín.
Ẹ ò ní gbapò Ẹ ò ní fọjọ́ ọlọ́jọ́ lọ.
Àmín. Àmín.
Oorun yóò ní wọ̀ láàbọ̀ ọjọ́.
Àmín.
Ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe ń ṣe ṣe yóò sì ní bí ayé láti wákàtí ìlọ àti títí láéláé.
Àmín. Àmín. Àmín.
Àmín, àmín lórúkọ Jésù.